Ẹ Mr. Ayékòótọ́, ọ̀rọ̀ dé, mi ò ní bá yín jà, ọ̀rọ̀ lọ́mọ ilé tí ń jẹ. Ẹ jẹ́ kí a kọ́kọ́ gbọ́ nǹkan tí ẹ sọ kí n tó fèsì sọ́dọ̀ yín.
Against Ọọ̀ni, against Tinubu, against ilẹ̀ káàárọ̀ oòjíire ni. Yorùbá nation is not for the freedom of human rights. Yorùbá nation, ọ àwọn ọlọ́pọlọ pípé ló wà nínú ẹ̀ káàsì gbọdọ̀ gbà wọ́n láì because anything tó bá jẹ́ Yorùbá nation. Ẹ sọ fún kọ́rin sísẹ̀. Tó má tilẹ̀ gbọ́ pé wọ́n sọ wípé jáde fún rally Yorùbá nation. Ẹ sọ fún pé wọ́n yẹra mẹ́kún wọ́n sá. Because èyí tí wọ́n ṣe ní jọ́sí, àwọn tẹ́lẹ̀ ní wọ́n sùn mélòó ni wọ́n kéka fún nínú. Kàkà ní àwọn jẹ́ pé Yorùbá nation ló sọ wọ́n di ẹni máa rílẹ̀. 419, jìbìtì, jàgùdà, olè jíjà, tẹ̀m̀bẹ̀lẹ̀kú nínú ẹ̀ ẹ̀sìn lẹ́fẹ̀ẹ́ borílẹ̀ èdè. Wọ́n against Ọọ̀ni, against Tinubu.
Má ṣe o, káàtì wàá gbà pé bẹ́ẹ̀ ṣe sọ ilé ọ̀rọ̀ ṣe rí. As you have this power to make noise, can't you have this sense for the way forward to our life in Yorùbá land? Bẹ́ẹ̀ ṣe ní energy láti pariwo yìí, kí ló dé tẹ́ fi energy yẹn, kí ló dé tẹ́ fi jáde? Tẹ́ bá mọ̀ pé olóyè Sunday Adéyẹmọ mọ̀ ṣe Yorùbá nation ò dáa, kí lẹ́yìn lè gbé wá? Kí lẹ fẹ́ fún wa tá a máa fi bọ́ lóko wàhálà yìí? Aláìkejì, ṣé ilẹ̀ Yorùbá lẹ wà lọ́wọ́lọ́wọ́ recently tẹ́ fi ń sọ̀rọ̀ yìí, àbí ìlú òyìnbó? Tó bá yẹ pé ìlú òyìnbó lẹ wà tẹ́ lọ farapamọ́ sí, tẹ́ wá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí, brother, máa wọlé alájọbí tájọ wá láti Ondo State, ó yẹ kí n ṣépè fún yín ni, but mi ò ní ṣépè fún yín, mi ò ní ṣépè fún yín. Máa wo ti ìyá mi mọ́ yín lára. Àkúrẹ́ náà gbé bí èmi, ọmọ Àkúrẹ́ ní ìyá mi o. But nǹkan tẹ́ ẹ sọ yìí, ẹlẹ́ẹ̀kẹta, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ṣé wọ́n lè ṣe nǹkan nílẹ̀ Yorùbá yìí tó lè against bàbá wa Ọ̀nìrìṣà ṣá? Ẹ̀ mo tún fẹ́ béèrè yẹn náà lọ́wọ́ yín. Ẹlẹ́ẹ̀kejì, ẹni 419, àwọn mélòó náà ṣe? Mo rò pé ẹ sọ pé lọ́ọ̀yà ni ẹ ṣe lọ́ọ̀yà rí. Àwọn mélòó ni wọ́n gbá? Báwo ni wọ́n ṣe gbá wọn? Kí lorúkọ àwọn tí wọ́n gbá yẹn? Ṣe lè present wọn tó bá tiẹ̀ dojú ẹjọ́? Ẹlẹ́ẹ̀kẹrin, ah, ṣé Yorùbá dẹ̀ ní í ṣá? Ṣé ọmọ aládé ni yín? Tẹ́ bá jẹ́ ọmọ aládé, ọmọ aládé original, ẹ ní fi program yìí ta bá Ààrẹ Gani Adams versus olóyè Sunday Igboho, torí pé ẹ fẹ́ dalẹ̀ Yorùbá rú ní nǹkan tí mò ń rí yín sí, because kò sígbà tí Yorùbá nation way forward. Ẹ jẹ́ kí n kọ́kọ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ kinní kan, mọ́tò tó ti lọlẹ̀ ń ṣẹ́wọ́ sí, tó tiẹ̀ ti ń di pé ó ní passport. Ẹlẹ́ẹ̀kẹta, mo gbọ́ statement kan lẹ́nu yín, inú ọ̀rọ̀ yín náà ni màá ti máa mú.
Lóòótọ́ ìgbà táwọn DSS ṣe fún yín kò dáa o. Ọmọ ní òní ṣe tí bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹsí gọọmẹ̀lú mìíràn. We against nǹkan tí DSS ṣe. I against, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí pé ẹ dìde. Ẹ wá lẹ fẹ́ ṣe rally. Àbá mi ò bóyá kó ti ọ̀dọ̀ yín.
Kí wá ló yẹ ká ṣe?
Ọ̀tẹ̀ lẹ kó jọ síbẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe wálé ọ̀tẹ̀. Kí ló dé tẹ̀ fi dí ọ̀dọ̀ òun? Ẹni ẹgbẹ́ òní ọ̀nà òsìlẹ̀. Kí ló dé tẹ̀? Mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ ìwọ́n lẹ́ni tó bá fa gbùrù gbùrù máa fà. Àbí bẹ́ẹ̀ kọ́? Èmi náà ní territory. Wọn ò lè máa ṣe nǹkan kí wọ́n left territory mi behind. Kẹ wá fi
Territory yín wò, ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa? Ṣé wọn kárí yín along mọ́ ní nǹkan tó jẹ́ ó ń ka yín lára báyìí ni, àbí torí olóyè Sunday Adéyẹmọ? Mo kọ́ fẹ́ kẹ́ mọ̀ kinní kan, olóyè Sunday Ìgbòho kọ́ ló gbé Yorùbá nation lọ́wọ́ o. Kódà àwọn professors, àwọn èèyàn pàtàkì tán jẹ́ ọmọlúàbí, kò yé, torí pé olóyè Sunday Ìgbòho jẹ́ ọmọlúàbí náà tán wá rí i pé ah, ẹni yìí ó lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, náà ṣe gbà á, náà ṣe pè wọ́n sínú ẹ̀. Ọ̀rọ̀ Fúlàní jíyàn gbé kò jáde nínú ìbínú tẹ̀ ń bí yìí o. Ọ̀rọ̀ ọmọ Dangote fi mọ́tò pààyàn òbí kò jáde nínú awuyewuye tẹ̀ ń sọ yìí o. Ọ̀rọ̀ pé nǹkan wọ́n gógó nílùú, ara ni àwọn tálákà kò jáde nínú nǹkan. You are fighting for your own selfish interest. The second one ni pé ṣé Ọ̀nìrìṣà ever complain fún yín privately wípé conversation tó dánmọ́rán kò sí láàrin àwọn àti olóyè Adéyẹmọ? Because ṣe rí àwọn kankan tẹ́ ẹ̀ sọ tá a fi rẹ́rìn ló pọ̀ jù, because you are a novice. Àwọn nǹkan tí ẹ mọ̀, irú èmi personally, olóyè Sunday Igboho is my blood, is my baba, I love him. Ṣe rí, èmi náà join struggle Yorùbá nation on my own place. Kò sẹ́nì kankan tó ń fà sí Yorùbá nation, kò sẹ́nì kankan tó ń fagídí pè pé ẹ jẹ́ ká dọ̀dọ̀ lágbájá ká sọ fún. Rárá, ẹ̀yin fún ara yín ti mọ̀ pé ìgbòmìnira ilẹ̀ Yorùbá ṣe kókó. Everybody máa fi sọwọ́ fọwọ́sowọ́pọ̀ láwa tá a mọ̀ yín pé àtòrí nǹkan kan wá bẹ̀. Mo rí pé ẹ ti ṣe program fún Bàbá Èkìtì, mo rí pé ẹ ṣe program fún Ọmọlúkà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí akẹ́tù ṣe program fẹ́mi náà, mo mọ̀ pé máa láṣìírí mi lọ́wọ́ dáadáa bí èmi náà ń gba, because the Yorùbá nation, like, the Yorùbá nation tẹ́ ń sọ̀rọ̀ pé àwọn ọlọ́pọlọ kìíní kan ló wà ń bẹ̀ yìí, brother. And now Yorùbá nation tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, mo ń sponsor ara mi fún agitating tí mò ń ṣe fún wọn. Mi ní supporter kankan ní aspect Yorùbá nation. I don't have any supporter. So ta làwọn tẹ́ ń dárúkọ ní diaspora pé wọ́n ń gbowó kinní kan kinní kan tẹ́ ń dárúkọ yẹn? Tẹ́ bá ti ń mention statement, ẹ máa try láti máa proof evidence so that àwa máa lè gbẹ̀rí yín jẹ́ pẹ̀lú àwọn nǹkan tẹ́ ń sọ yìí, because you are just talking, making noise for nothing. This noise is not for solution, it's just for kẹfì dà kan rú ní lójú tèmi, torí mi rò pé ààrẹ Gani Adams máa bẹ̀yìn níṣẹ́ tẹ́ ẹ ṣe yìí. Ẹ ṣe iṣẹ́ kan síbí, mi rò pé tó bá jẹ́ pé àwọn ló bẹ̀yìn.
Ṣiṣẹ́ fún ìrẹ́pọ̀ ilẹ̀ káàárọ̀ oòjíire. Ṣé káwọn ọ̀rọ̀ kan wà káàkiri dá sílẹ̀ lórí ayélujára?
Ọ̀rọ̀ wo?
Ó yẹ nísìnyí.
Ọ̀rọ̀ wo?
Ayélujára, ó rẹ̀ nígbà táwọn bá ṣe wà láwọn ọ̀rẹ́. Ṣé Sunday Igboho ń ṣiṣẹ́ fún ìgbà ìgbádùn àwọn káàárọ̀ oòjíire? Gani Adams bó ṣe wà yẹn, Gani Adams kò sí àwọn ìlú tẹ́ bá rí àwọn OPC wà bẹ́ẹ̀. Sọ́ọ̀bà ní ẹṣin wà lóko. Àwọn bàbá wọn kì í bá bèrè tonight, àwọn olórí wọn, OPC wọn.
OPC ògùn wọn, àwọn ipa táwọn OPC wọ̀nyẹn kọ́ oyin sí láàárín àwọn Àmọ̀tẹ́kùn gan kẹ́yìn ní ìwọ̀n ẹ̀rọ òwò dáadáa, ọlọ́dẹ àti OPC wà láàárín, ọlọ́dẹ àti OPC òwò wà láàárín.
Ẹ̀gbọ́n, ọ̀rọ̀ yìí ò bára mu. Kí lẹ̀ ń mú tẹ́ fi ń ṣàwọn program yìí? Ta ni OPC? Ṣé Èbìrà ni wọ́n ni? Anambra náà ti káwọn OPC wá ni? Ṣé Anambra náà ti kó Onitsha náà ti kó àwọn Àmọ̀tẹ́kùn wá ni? Àbí mi understand? Ta ló ń jẹ́ Yorùbá? Ta ló ń jẹ́ ọmọ aládé? Ìkan tó bá yẹ pé ààrẹ Gani Adams ló rán yín, torí ẹ sọ statement kan bí ẹni ọ̀tẹ̀ ni olóyè Sunday Igboho fi kó Yorùbá Nation jọ, which is olóyè Sunday Igboho kọ́ ló kó Yorùbá Nation jọ. Eléyìí ń ṣèjà, ẹ jẹ́ ká explain fúnra wa. Ẹlẹ́ẹ̀kejì, àwa tá a jẹ́ èèyàn olóyè Adéyẹmọ, láti ilẹ̀ tí mo ti mọ Adéyẹmọ ló ti máa ń fún ààrẹ Gani Adams ní respect pé à bàbá mi, bàbá mi. Ẹ ṣé ẹ mọ̀ pé odidi program bíi mẹ́fà méje ni mo fi call Ìbà Gani Adams out lórí ọ̀rọ̀ pé kán ràn wá lọ́wọ́, kán bá wa dá sí kínní, táwọn èèyàn sọ pé àṣejù mi pọ̀ nígbà yẹn. Apọ̀tà pé wọ́n jáde òbọ̀ tí Ìbà Gani Adams fúnra wọn, wọ́n ṣe interview jáde wípé olórí ogun kì í ṣáájú ogun. Nǹkan tá a fi bọ́ọ̀lẹ̀ ń bẹ̀ nìyẹn. Wọ́n ní ẹnìkan máa wà lẹ́gbẹ̀ẹ́ bí ẹnìkan máa wà lẹ́gbẹ̀ẹ́ lọ, àwọn máa wà láàárín, pé ìgbà yẹn làwọn ṣẹ̀ṣẹ̀ tó lè jáde, pé ṣé ìmọ̀ nǹkan tó ń jẹ́ ààrẹ ni, which is àwa ọmọ kéékèèké ká kọ́kọ́ jáde ná kó tó di pé àwọn òun ló yẹ ká dákẹ́ tí ò yẹ ká sọ̀rọ̀ wọn. Tó ẹgbẹ́ gbági ní aspect ọ̀rọ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kejì, ẹ sọ̀rọ̀ lórí Ààrẹ Ọ̀nà Kakanfò. Ǹjẹ́ ẹ mọ̀ pé kí oyè yẹn tó kan Ìbà Gani Adams, ǹjẹ́ ẹ mọ̀ yí pé wájú olóyè Sunday Igboho lóyè ìgbà kọjá ṣá, tó lóyè Sunday Igboho reject ẹ̀? Wọn tó léèyàn sọ yẹn náà fún yín, àbí ó kọ̀ mọ́mọ́, ẹ kọ̀ mọ́mọ́ fẹ́ da ọkọ̀ rú, àbí wíwálé olóyè Sunday Igboho Adéyẹmọ tẹ́ ẹ̀rù pé wọ́n máa dé mọ́ ló ń kan yín lára? Ẹ jẹ́ ká mọ bí tẹ́ ẹ fì sí. Tẹ́ ẹ bá dẹ̀ kí n ṣọmọ Yorùbá, ẹ jẹ́ ká mọ̀ pé ẹ kì í ṣọmọ aládé, ẹ kì í ṣara wa. Ọ̀ṣun State ni mí, mo wà ní Yorùbá Nation. Ọmọ Èkìtì ní bàbá Bánjí Akíntóyè, wọ́n wà ní Yorùbá Nation. Ọmọ Àkúrẹ́ ní ọmọ Lúkà, wọ́n wà ní Yorùbá Nation. Mi mọ side títí yín. So ọmọ Àkókó ó wà ní Yorùbá Nation. Gbogbo wa nílẹ̀ Yorùbá, a wà ní Yorùbá Nation struggle pé ìyà ipò ìyà tó ń jẹ wá la fẹ́ kọ̀, kì í ṣogun ọ̀tẹ̀ yín Gani Adams ìgbà kan àwòkàn tẹ̀yìn ń gbé bọ̀ yìí, ìyẹn kọ́ o. So ẹlẹ́ẹ̀kejì, tí èèyàn ò bá ti lè plan life rẹ̀, kò lè understand àti plan life ìlú o. Nǹkan tẹ́ ń dá sí yìí ó ju brain yín lọ. Iṣẹ́ tẹ́ ẹ kọ́ nídìí iṣẹ́ lọ́ọ̀yà, bẹ́ẹ̀ ṣe sọ pé lọ́ọ̀yà ni ẹ kọ́ pé o, torí mi gan tí mi kọ́ṣẹ́ lọ́ọ̀yà, tí n bá sọ̀rọ̀ níta, máa defeat yín, máa defeat yín o, because ẹ kàn mú àtàmọ́ àtàmọ́, ẹ sọ nǹkan. Tẹ́ bá ti mú ọ̀rọ̀ wá, ẹ máa mú evidence ẹ̀ káwa lè máa gbẹ̀rí yín jẹ́. But all this is just noise. Ẹ mọ̀ pé mi ti bu yín, mi ti bu yín, mi ti bu yín o. Tẹ́yìn bá ń claim pé ẹ lè sọ̀rọ̀, màá kọ́kọ́ fi tùbínú bí ṣe program. Ẹ wá pàdé ọ̀rọ̀ tó ju tìtì yín lọ. Ó níbi tí mò ń bọ̀, mi nǹkan tí ì dé. Wọn kàn fẹ́ wá sọ fún yín ni pé ẹ ṣe dúró ní ibi kí ilẹ̀ Yorùbá nífọ̀kànbalẹ̀, ẹ ṣe dúró níbi ìfọwọ́sowọ́pọ̀. Ó ṣe jẹ́ pé bí ọ̀tẹ̀ lẹ́wà, ó ṣe jẹ́ pé bí àti dàkan rú lẹ́wà. Ìgbà tí olóyè Sunday Igboho tí mò ń ṣe yẹn, kí ló dé tẹ̀yìn ò bọ́ síwájú ká tẹ̀lé yín? Náà màá wá challenge gbogbo ẹni tó bá ń complain fún yín pé wọn ò gbé issue Yorùbá Nation yín gba ọ̀dọ̀ òun, ẹ sọ fún pé kó bọ́ síwájú, àwa máa tẹ̀lé. Simple. Kò ń ṣe dandan kó jẹ́ olóyè Sunday Igboho ló máa wà wájú. Olóyè Sunday Igboho kàn ń ṣe titi wọn àti pé táwọn bá ṣe tí Fúlàní bá ṣe ń gbúrú àwọn, wọn máa dẹwọ́lẹ̀ díẹ̀. Táwọn bá lè dẹwọ́lẹ̀, a máa wá wọn bí tọ́wọ́, a máa lọ bá wọn. Ṣe é rántí ìgbà àkọ́kọ́ tó lóyè Sunday Igboho ń di gbogbo ẹ̀ tó ń di àwọn ọmọ wọn, àwọn ọmọ lẹ́yìn wọn lọ́nu gbó lọ lé Fúlàní? Ṣé ẹ mọ̀ pé bọ́n ṣe lé ní Ògùn náà wá lé lákùrẹ́? Ìgbà tó lóyè Sunday Igboho sí ilé tán lọ bombard Catholic Church, brother tó ń pariwo, kí ló dé tẹ̀yìn ò send àwọn èèyàn lọ kán lọ fèsì wọn? Kí ló dé tẹ̀ wá solution nígbà tẹ́ ẹ mọ̀ pé nìkan ò mọ̀ ṣe? Ah, ó mà ṣe o. Tí rice bá ń pa òkúta, kì í ṣe ẹnu ọmọ ṣe èrè ló yẹ kán ti gbọ́. Ẹ jìnnà sí nǹkan tẹ́ ń sọ ìfáfà. Nǹkan tẹ́ dá sí yóò ju ọpọlọ yín lọ, ó ju làákàyè yín lọ. Ọ̀rọ̀ ìlú kò lè yé yín. Alákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, ṣe níyàwó sílé? Ṣe lọ́mọ? Ṣe control wọn dáadáa? Tẹ́ ẹ bá control wọn dáadáa, ọ̀rọ̀ kan tó ń pè ní ọ̀rọ̀ ìlú ó máa yé yín. Ìjagun gbàlú tàbí ìfètò gbàlú kì í ṣiṣẹ́ ọmọdé o, kò dẹ̀ ń ṣiṣẹ́ ọpọlọ kúkú, iṣẹ́ ọlọ́pọlọ pípé ni. Tó bá jẹ́ pé ẹ ń wò pé Yorùbá Nation ṣe ń exist, báwo náà ṣe ń ṣe? Torí ẹ ti pé bàbá yìí ló lè, ẹ ti pè wọ́n nígbà, ẹ ti pè ẹ dẹ̀ pé Nàìjíríà tó ń ta epo ní ₦1,000 ló lè, ẹ dẹ̀ pé gbogbo Nàìjíríà tó ń ṣe nǹkan tí ò da, tí ò da sáwọn aráàlú, ẹ mú wọn o, ẹ sọ̀rọ̀ sí wọn o. Ẹ mention Tinubu, ẹ mention ní ọ̀fífẹ́ láti against wọn. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé gbà tí election kù díẹ̀, bàbá mi Àjàní Mílíọ̀nù Bello lọ bá olóyè Sunday Igboho pé kọ́jẹ́ kan dìbò. Olóyè Sunday Igboho dẹ̀ dákẹ́, wọ́n dẹ̀ ṣe báyìí, wọn ò dẹ̀ wá disturb yín nígbà tẹ́ dìbò. Ṣé àwọn lọ́wọ́ kọ́ sí wàhálà tó wà nílẹ̀ Yorùbá ni, àbí báwo? Èyí kí ni èébú yẹn ti kí ló fi jẹ́ ti olóyè Sunday Igboho gan ní gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀? Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin èèyàn, ẹ bẹ̀rù Ọlọ́run, kẹ́ mọ̀ nǹkan tẹ́ wọ́n máa sọ lórí social media. Mo dẹ̀ ti sọ fún olóyè Sunday Igboho náà, bàbá mi, ẹ sinmi ara yín. Táwọn pípọ̀ ìbá láwọn ọ̀rẹ́dì àti bọ́ lóko ẹrù. Bàbá kan rò pé bí àwọn ń discourage wọn, ara ẹ̀ lẹ́ ń wò yìí, ara ẹ̀ lélẹ̀. Ọlọ́run jẹ́ kán pa olóyè Adéyẹmọ ní July 1st yẹn. Bárakùnrin náà ṣe máa bọ́ síta, wọ́n ṣe máa sọ̀rọ̀ yẹn lẹ́yìn nípọ́lọ́ mú. Ẹ wá sọ̀rọ̀ lórí pé àwọn tí wọ́n dolóògbé nínú game yẹn, kí ni wọ́n ṣe fún wọn? Ṣé ẹ gbọ́ pé olóyè Sunday Igboho gbéjọba Nàìjíríà lọ lórí nǹkan tó ń ṣe fún wọn? Ṣé ẹ wá gbọ́ pé èmi kìíní ń ṣe July 1st fáwọn òkú ọ̀run, fáwọn tí nǹkan ṣẹlẹ̀ sí, táàdé rí nǹkan gbà fún wọn ni? Ẹ tún rí yẹn náà, á jẹ́ pé ojú lásán lẹ ní, ojú yín ò ṣiṣẹ́ tẹ́ ẹ bá ti rí gbogbo nǹkan yẹn. Torí a ti mọ̀ pé ṣẹ́yìn náà, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ṣẹ́yìn náà ti rí ìdí tí mo fi ń ṣe July 1st báyìí. A ti mọ̀ pé wọ́n máa padà fọ̀rọ̀ ibú wa lọ́jọ́ kan. Àwa náà ti mọ̀ pé wọ́n máa padà fọ̀rọ̀ yìí bú wa lọ́jọ́ kan pọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé èébú kò ṣe ọmọ mi lára. I'm a sponsor by myself to my Yorùbá Nation. Ọ́fíìsì mi ni mo ti ń sọ̀rọ̀ yìí. Brother, Tẹ́ bá sọ pé ẹ ní gbogbo nǹkan kan sórí social media lẹ ti máa sọ. Ẹ kárí yín, ẹ ṣe transfer 20 20 millions everybody náà ká tó mọ̀ pẹ̀lú owó lọ́wọ́. Ẹnu ò ṣe o. Ẹ kì í gbé kámẹ́rà àbí tẹ́ ti ń ṣe program yẹn tán. Bros, ẹ gbé bí eléyìí. Ẹ wò ọ́fíìsì mi lẹ̀ ń wò, ẹ ti rí studio lọ́ọ̀kan yẹn. Ọ́fíìsì mi lẹ̀ ń wò yìí. Mo dẹ̀ ti ní iléeṣẹ́ tó ti ń ṣe traditional soap, tó ti ń ta ọṣẹ, ta oríṣiríṣi, brother. Ọ́fíìsì mi lẹ̀ ń wò, fọ́tò olóyè Sunday Igboho lẹ̀ ń wò lọ́ọ̀kan yẹn. Ọ́fíìsì tèmi lélẹ̀, mo dẹ̀ ti ní tipẹ́, mi ò ṣẹ́ ni o. So ẹ má máa sọ̀rọ̀ pé ẹ ju ẹnìkan lẹ lówó lọ́wọ́. Ẹ dákẹ́ jọ, ẹ dákẹ́ ń bẹ̀. Àwọn tó lówó jù yín lọ tán wá sórí social media wá pariwo, wọ́n pọ̀. Ẹ ní sùúrù ara yín. Gbogbo eléyìí tẹ́ ń ṣe láti da nǹkan rú yẹn, ẹ tó pín ní ṣín ẹja orí èékánná pẹ̀lú ariwo tẹ́ ń pa ẹ̀. Solution ní kẹ́ ẹ mú wá tá a lè fi tètè bọ́ lókè ẹrú. Stop making noise, ẹ jọ, please, abeg, stop making noise.